Provide at least good job, establish companies, business for people to work. For our children are not lazy. I will tell you, sometimes we tell those children, let me tell you something. Children that some of them are using all their resources to work, but not the salary is not forthcoming the way. Imagine the transportation fare. Somebody that's collecting 50,000 a month. The transportation already collected all the money from them. Food stuff, very expensive. At the end of the day, they cannot have anything to take home. House accommodation, the least you can get now for self-contained, they'll be saying 800,000, 400,000, 500. The salary they are collecting, is it up to that? No increment of salary, no, even if there is, they should make sure that they make sure everything is stabilized and work together with the salary.
Shine mu dai abin da muke bukata, a kawo mana sauƙin rayuwa da wannan yanayi da aka shiga na tsadar rayuwa. Muna fata Allah sa canjin da aka yi ya zama alkhairi, ya kasance wannan rayuwa da muke cikinta mun samu sassauci akan yanayin abinci, domin shi wannan abincin da muke sai shi ne muke ta fama da shi, don abubuwa da yawa ta silar wannan abubuwa duk ya kubce mana, domin mu ga matasa ne, wani yana karatu, saboda tsadar rayuwa da aka shigo ba zai yiwu ba, ba ka da wanda zai tallafa maka ka amince ka zamana a kai, dole sai ka raba kan hankalinka biyu.
Kó open port, kó oúnjẹ ó wọ̀lú. Àwọn gbogbo àwọn èèyàn tébi ń pa ó pọ̀ jù, àwọn tó ń suffer èèyàn ó pọ̀ jù tó ń suffer bẹ́ẹ̀. Kó oúnjẹ wọ̀lú, kọ́rọ̀ ajé wọ̀lú, wọ́n dá ilé iṣẹ́ sílẹ̀, kí gbogbo àwọn òyìnbó wá dá company sílẹ̀. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, kí wọ́n dá ilé iṣẹ́ sílẹ̀ kó pọ̀. Àwọn ọmọ tí wọ́n jókòó wọ̀nyí, èyí tó gba master degree wà nù wọn, PhD wà nù wọn, tí wọn ò rí kankan sí ibi kankan lọ, wọn ò rí iṣẹ́ ṣe. Bí wọ́n ṣe jọ máa north táwọn náà tún wá síbí, wọ́n ti jáde school, gbogbo Borno State, Northern State, Kano, gbogbo wọn ti débí. Torí àwa rí i pé gbogbo ọmọ bọ́bọ̀ ìsìn omi tó bá speak English lẹ́nu, ó wà correct, tó jẹ́ ọ̀mọ̀wé gan. So inú mi máa ń dùn but kí wọ́n ṣí ilé iṣẹ́ fún wọn.
In fact, the economy is one of the reasons why we have so many social vices. Talk of kidnapping, talk of prostitution from girls, talk of the fraud, the popular Yahoo Yahoo, from people who are decent right from time that do not want to really go into all these things. But because of the poor state of the economy, if the government can really focus on how to, it's not just to create a policy that will make people to continue to starve. People need food.